Ẹ káàárọ̀, ẹ kú dédé wòye, ṣé dáadáa lẹ wà? Mo máa kọ̀ sáré yà sí ọ̀rọ̀ àwọn single parent tí mo sọ lánàá. Màá wá mú sí
Mo máa kọ̀ sáré yà sí ọ̀rọ̀ àwọn single parent.
màá wá mú sí 60 plus. Fún ọ̀rọ̀ àwọn single parent tí mo sọ lánàá, ẹ̀yin obìnrin, ẹ máa gbọ́ òótọ́ ọ̀rọ̀. Mi ò sọ láti bú anybody, mi ì dẹ̀ sọ láti rán èèyàn kankan down. Fún àwọn tó ń pè mí pé ilé ayé kíní kan wo, tí kì bá ṣe wípé ọkùnrin àti pé iṣẹ́ tí òbò oríṣiríṣi ń ṣe dára oko ni, kò sí ọkùnrin tí ìyàwó ẹ̀ máa ṣe dáadáa tó máa fẹ́ fi ìyàwó ẹ̀ lẹ̀ o. Àwọn ọkùnrin kan wà, kò sí bọ́n ṣe lè play tó, wọn ò lè fìyàwó wọn lẹ̀ o. Kò dẹ̀ sí nǹkan méjì tó máa ń jẹ́ pé mi ì lè fìyàwó mi lẹ̀ o, mi ì lè fẹ́yàwó léyàwó mi. Ìyá obìnrin yẹn wà successful ni, obìnrin yẹn wà successful ni. Fún àwọn ọkùnrin tó bá ní conscience, tó bá ní heart, kò sí bọ́ obìnrin kan ṣe lè dá tó níta, wọn ò ní fẹ́ lé ìyàwó wọn, torí wọ́n mọ̀ pé ìyàwó táwọn fẹ́, igi ọrọ̀ àwọn ni, ìṣerere àwọn ni láyé. So wọ́n kàn máa jíwọ́ àlèdó ni. Wọ́n á ti wá gbé ẹ wò wípé ìwọ single parent táwọn fẹ́ fẹ́, kí ni nǹkan táwọn fẹ́ gèèní lára ẹ tó jẹ́ pé ìyàwó àwọn tó fẹ́ àwọn lọ́jọ́ àárọ̀, igi lẹ́yìn ọgbà àwọn ni? Kí ló ń mú obìnrin jẹ́ igi lẹ́yìn ọgbà obìnrin? Iṣẹ́ tó o bá ní lọ́wọ́ ni. Igi lẹ́yìn ọgbà ọkùnrin, iṣẹ́ tó o bá ní lọ́wọ́ ni. Tó bá ń gbọ́, mi lè fìyàwó mi lẹ̀ o, ah, má ṣe kíní kan ìyàwó mi. Obìnrin yẹn lálùbáríkà, obìnrin yẹn jẹ́ igi lẹ́yìn ọgbà fún ọkùnrin yẹn ni. N tí mò ń try láti sọ ni wípé ìwọ náà gbìyànjú láti jẹ́ igi lẹ́yìn ọgbà. Ìwọ náà gbìyànjú láti tò sí ẹ̀yìn, kí o tò sí ẹ̀yìn success ọkùnrin. Èmi ò fọwọ́ sí pé kí obìnrin máa fẹ́ ẹni tó bá ti iṣu tó ti jiná. Ìwọ náà wà lára àwọn tó ń báyàn ṣe iṣu jiná. Jẹ́ kó lẹ́nu ọ̀rọ̀ lọ́dọ̀ ọkùnrin. Wà lára àwọn tó ń báyàn ṣe iṣu jiná. Ẹ má máa wá ready made nǹkan. Gbogbo àwọn tó bá ti ń wá ready made kan, ó lè pè, ó lè ṣe pé àdàbí, ó lè ṣe pé àdàbí. Tí obìnrin bá ti níṣẹ́ lọ́wọ́, ìwọ̀nba nìyà tó máa jẹ. Wàá dẹ̀ máa kí ni máa gbọ́ obìnrin tí ọkùnrin sọ pé, "À, mi lè fìyàwó mi lẹ̀ o, mi lè fìyàwó mi ṣeré o." Ó bí rẹ pé kí ló dé tí ò lè fìyàwó ẹ̀ ṣeré? Iṣẹ́ tó ní lọ́wọ́ ni, igi lẹ́yìn ọgbà ló jẹ́ fún ọkùnrin yẹn. So àwọn àlè kan wà, wọ́n máa remain àlè till thy kingdom come ni. Ìwọ ló lè gbére ẹ kúrò ní position àlè. Tó o bá jẹ́ the type tó jẹ́ pé owó ló ń wá, ready made ló ń wá, ọbẹ̀ tó ti jiná òun ló ń wá tó o fẹ́ jẹ, ó máa pẹ́ ní oko àlè. Gbogbo obìnrin tó bá ti jẹ́ pé ọbẹ̀ tó ti jiná ló fẹ́ jẹ, ìgbà míì ẹ lè rọ́bẹ̀ tó ti jiná jẹ gan, kọ́bẹ̀ yẹn má last, torí pé àwọn kan ló sí ọbẹ̀ yẹn jiná débẹ̀. Àwọn tó sí ọbẹ̀ yẹn jiná débẹ̀, ẹlẹ́dàá wọn ò ní jẹ́ kọ́bẹ̀ tó ti jiná tó fẹ́ jẹ kó last. Ó máa padà jó ẹlẹ́nu ni, torí kò sí ọkùnrin kan láyé yìí tó dá rìnrìn àjò ayé ẹ̀, ìsídà kó bówó ńlé àbí kó jẹ́ pé obìnrin ló bá rin ìrìn àjò ayé ẹ̀. Kò sí ọkùnrin òkè láyé. Ẹ lọ bèrè, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó ń gun òkè láyé, obìnrin ló bá wọn débẹ̀. Obìnrin ló máa fi ń ṣe àtẹ̀gùn, àbí kí wọ́n bá ọlá ńlé. Nígbà tó bá wá fobìnrin ṣe àtẹ̀gùn, tí wọ́n wá dé tí ọbẹ̀ ti jiná tó wá ń jẹ, ó máa padà ju ẹlẹ́nu, nítorí ibi tó ò ṣe sí ló ti ń jẹ. Ó máa padà ju ẹlẹ́nu, ó lè kéré ibẹ̀. Ṣé ẹlẹ́dàá àwọn tó ṣe oúnjẹ yẹn síbẹ̀, ṣé ẹlẹ́dàá wọn máa jẹ́ kó rin àrìnyè? Àní kíwọ náà gbìyànjú láti jẹ́ part of success èèyàn. Má máa wá ibi tó ti dùn, má máa wá ọbẹ̀ tó ti jiná, má máa wá ibi. Ìwọ náà gbìyànjú láti bá èèyàn sí ọbẹ̀ jiná. Má jẹ́ má wà nínú oko olówó ni mo fẹ́ fẹ́, ẹni tó ti ní, tó ti lówó, tó ti nílé, táwọn ọmọ mi máa jèrè. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, Ẹni tó nílé táwọn ọmọ ẹ̀ jèrè, ìrìn àjò wo ló rìn? Ta ló bá rìnrìn àjò yẹn? Báwo ló ṣe débẹ̀? Ṣé o fi pé o bẹ́ fọ̀ lábàtà, o fẹ́ fi ọ̀bẹ, o fẹ́ fọ̀bẹ lù ú? O mọ̀ bóyá omi ló mu yó, o mọ̀ bóyá àgbẹ̀ ló jẹ yó. Kò sí ọkùnrin láyé tó gòkè tí ò kì í sí ọwọ́ obìnrin nínú ẹ̀. Ìsídàkọ́wọ́ obìnrin wà nínú ẹ̀ àbí kó bá ọlá ńlé. Ìsídà kó bá ọlá ńlé àbí kọ́wọ́ obìnrin wà nínú ẹ̀. Ó ti wá, ó wá wọ́ wá jókòó, ó wá fẹ́ máa jẹ nǹkan tí o ò ṣe sí owó go gbàdúrà kí ìwọ gan ṣe kí wọ́n bẹ́ẹ̀ jẹ, kó kí ìwọ náà tiẹ̀ gbé ọkùnrin dìde. Kọ́kọ́ béèrè lọ́wọ́ ara ẹ̀, ìwọ single parent, ìwọ obìnrin tó ń ṣe pé ọkùnrin mélòó ló ti tara ẹ̀ dìde? Kí ló dé tẹ́ pé yìí máa ń fẹ́ tara ọkùnrin dìde ní gbogbo tí yín kẹsà ti tara ọkùnrin dìde? Ní tí mò ń sọ nìyẹn, mi ò bú ẹnikẹ́ni. Ọkùnrin mélòó ló ti ti ara ẹ̀ dìde? Ọkùnrin tí wọ́n fẹ́ jẹ owó ẹ̀, ìwọ ò mọ̀, ìwọ mọ̀ bóyá obìnrin ló tara ẹ̀ dìde, ìwọ mọ̀ bóyá obìnrin kan ló gbé débẹ̀. Kí ló dé tí wọ́n kò ṣiṣẹ́ kí wọ́n náà bẹ̀rẹ̀ pẹ̀lú ọkùnrin? Ẹ máa sọ pé ọkùnrin ò láyọ̀lé, ọkùnrin ò láyọ̀lé, ọkùnrin ò láyọ̀lé. Ẹ torí ọkùnrin ò láyọ̀lé, owó ò fẹ́ bẹ̀rẹ̀ from somewhere. Ọkùnrin tí ò láyọ̀lé yẹn, obìnrin kan ló gbé débẹ̀ o. Obìnrin kan ló gbé débi tí wọ́n ti fẹ́ jẹ́ o. Ó wá fẹ́ jẹ́ kó fẹ́ rí rọrùn, ó ò lè rí rọrùn, oúnjẹ yẹn máa jó ẹ lẹ́nu ni. Tó bá gbogbo obìnrin tó bá ti ń wá rẹ́dí, ẹ mọ̀ pé mo máa ń sọ, ó dàbí obìnrin tó wà nílé ọkọ tó ń fún ní ₦1,000, tó wá ń complain pé ọkọ ò fóun tó jọ. Nítorí Ọlọ́run, ìjọ tó bá bọ̀ta nílé ọkọ yẹn ni wàá mọ̀ wípé àwọn kan wà gan tí wọn ò rí ₦1,000 yẹn gbà. Kò wá sí bó ṣe lè ṣe iṣẹ́ tó, àṣírí bíbò 1,000 yẹn, ayé ẹ máa máa yọ́lẹ̀ fún ẹ. Ìgbà yẹn tó bá bọ̀ta ló máa mọ̀ pé ₦1,000 tó ń fún ẹ yẹn, àṣírí ẹ bò ó bo àṣírí bì kan. Tó bá lọ ti torí pé orá lè kan tó ń tọ̀ ẹ́, tó wá ní àlè yẹn wá ń fún ẹ ní ₦10,000, ọkọ dẹ̀ ń fún ẹ ní ₦1,000, wá ní lọ́gán tí ó dé olùgbàlà láàyè mi létò. Ó ti rò pọ́lọ́n ló rán àlè oní ₦10,000 fún ẹ. Ayé ẹ máa bàjẹ́ tó bá kúrò ní ọkọ yẹn. Sórí ilé ọkọ tó wà yẹn, oṣù ló jẹ́ ààbò fún ẹ lọ́dọ̀ àlè. Ìjọ́ tó bá kúrò ńbẹ̀, ìjọ́ yẹn ni àlè yẹn wàá mọ̀ pé ò jẹ́ nǹkan kan lójú àlè, torí ó máa farabalẹ̀ fi ẹ́ lẹ̀ ni. Ó ti mọ̀ pé ó fẹ́ wá dá wàhálà lẹ̀ fóun ni. Ṣé àlè máa ti torí tiẹ̀ fìyàwó ẹ̀ lẹ̀? Kò ní fi ẹ́ lẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń yọra yín dó yẹn ni yìí wà ń bẹ̀ kẹyọ a máa yọra yín dó. Tó ọkọ tó ń fún ẹ ní ₦1,000 yẹn, tó rò pé ₦1,000 yẹn ò jẹ́ ní ti, ìjọ tó bá kúrò ń bẹ̀ ló máa mọ̀ pé àwọn obìnrin kan wà tí wọn ò rí 1,000 kọ́bọ̀. Àlè tó fún ẹ ní ₦5,000 tó wá kó sí ẹ lórí, tó wá wo pé tó fún ẹ ní ₦1,000 yẹn wèrè ni, kò sí nǹkan kan. Tí àlè wá fún ẹ ní ₦1,000, ẹ ₦10,000, tó wá ní olùgbàlà ti wọlé, ayé ẹ létò. Tó bá ti torí àlè yẹn kúrò torí wọn nítorí ₦10,000, tó wá sọ pé torí ₦1,000 tọkọ ń fún ẹ, ó wá ti torí ayé ẹ ti létò tó ló ti rí 10,000, ìgbà yẹn ló máa mọ̀ pé lọ́gọ́tà lè wọlé láyé ẹ bàjẹ́. Lọ́gán tí àlè wọlé, ₦10,000 yẹn, wàá mọ̀ pé ₦10,000 tó wá fẹ́ fún ẹ láti design 1,000 tọkọ ẹ fún ẹ yẹn, wàá mọ̀ pé wàá fi ₦10,000 yẹn, wọ́n wá fi bà ìgbésí ayé ẹ jẹ́ ni. Ṣé ẹ̀yin ò kí ń ronú láti kójọ? Ẹ fẹ́ máa gbàjẹgbàjẹ. Wàá mọ̀ pé wọ́n fi ₦10,000 yẹn ba ayé ẹ jẹ́ ni. Wàá mọ̀ pé ₦1,000 tó ń fún ẹ tó ò rí bí ẹni tì yẹn, wàá mọ̀ pé ₦1,000 yẹn ó ní àlùbáríkà nínú, ó keep sanity ẹ, ó keep ilé ẹ, ó keep adé orí ẹ. Sórí ₦10,000, wàá mọ̀ pé ṣàgbẹ̀ lójú yòyò ní ₦10,000 tán fún ẹ. Ṣàgbẹ̀ lójú yòyò. ₦1,000 tó bá fún ẹ, tí ọkọ fún ẹ, wàá mọ̀ pé ó wà constant. Ìjọ tó bá kúrò nílé ọkọ nítorí àlè tí wàá fún ẹ ní ₦10,000, wàá mọ̀ pé ìjọ yẹn ni wàá mọ̀ pé ₦10,000 yẹn tó àlè ń fún ẹ yẹn kò wà constant. Nínú kó o máa gba ₦1,000 every month tó wà constant àti ₦10,000 ṣàgbẹ̀ lójú yòyò, ₦10,000 lọ́gọ́ tí ó dé o, ayé ẹ wá bàjẹ́, àti ₦1,000 tó wà constant tó dẹ̀ lóore nínú ju ₦10,000 tà lè Tó máa jẹ́ pé ìjọ́ tó bá ti kúrò lọ́dọ̀ ọkọ ẹ báyìí, ìjọ́ náà ní ₦10,000 yẹn, ìjọ́ náà ló close. Ìwọ tó ń fún ní ₦1,000 tí o gbàdúrà kálùbáríkà wọ̀, ìjọ́ tó bá kúrò nílé ọkọ ló máa mọ̀ pé àwọn obìnrin kan wà. Èmi sọ fún yín, gbogbo ẹnu ni mo fi sọ. Nígbà tẹ́mi wọlé ọkọ, nígbà tí mo wà nínú oyún, mo ti gba ₦50 owó oúnjẹ rí. Mo ti bá parọ́, Àyàndá sì wà láyé. Mo ti gba ₦50 owó oúnjẹ rí nínú oyún àkọ́bí mi. ₦5,000 ni mo fi bẹ̀rẹ̀ owó oúnjẹ lóṣù. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó di 15, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó di 20. ₦30,000 ni mo wá ń gbà, èmi àtọmọ méjì àtọkọ. 30,000 èmi rò pé mo gbà tó ẹ̀mẹ́ta tá fi moving síbí báyìí. Ẹ̀ẹ́dẹ̀ lè dé ilé mi kẹ́ má ba oúnjẹ. Mo dẹ̀ rí àwọn èèyàn, ẹ bá gbàgbé pé mò ń fly ni o. Mò ń pàdé àwọn ọkùnrin tó lè yí ìgbésí ayé mi padà lẹ́ẹ̀kan náà. But nǹkan tó bá àṣàgbẹ̀ lójú yòyò re ni. Tọkọ bá ń fún ẹ ní ₦1,000, tó ti torí pé orí àlè tó máa fún ẹ ní ₦10,000 láàrin tí ò constant, àti ₦1,000 tó constant, tó wá ní àlè ti wọ ayé ẹ, ó ti létò. Gbogbo nǹkan ni mo gbà kóbìnrin fi lọ dókò mi, kì í ṣe bíi pé nítorí owó, pé ọkọ ò fún ẹ lówó. Òun ló ṣe dàbẹ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń wá owó lọ́wọ́ ọkùnrin, ẹ̀yin náà, ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ máa ń wá ọkùnrin tó ti lówó. Ẹ ní mọ̀ pé obìnrin ló gbé débẹ̀. Ẹ ní mọ̀ gbogbo ṣàṣà ọkùnrin tó ń ṣe rere láyé yìí, obìnrin ló máa ń gbé wọn débẹ̀ àbí kí wọ́n bọ́lá lé. Ìwà kan wà wàá bẹ́fọ̀n lábàtà, wàá fẹ́ dọ̀bẹ̀ lù ú, ò ní mọ̀ bóyá omi ló mu yó, o ò ní mọ̀ bóyá àgbẹ̀ ló jẹ yó. Ó wá fẹ́ jẹ́ kó rí rọrùn. Owó òde tí wàá ní ṣekún o, ò ń lọ jẹ́ ń bẹ̀ ni o, ò ní ṣekún o. O ti débẹ̀ alájẹbánu, ṣe ló máa jókòó, ló máa yẹ gbogbo ẹsẹ̀. Wàá ti wò pé, "Ah, ọlá ló pọ̀ tó yìí." Tó bá tún wá débẹ̀, àwọn ọmọ tó bá lé, wàá fẹ́ máa kó ọrọ̀ jọ fún ìwọ tiẹ̀. Àwọn tó jọ ṣiṣẹ́ yẹn, ò ní fẹ́ kí nǹkan kan kókó sí wọn lọ́wọ́. Wá ló fẹ́ ṣorí, ó máa ṣorí burúkú ni. Ẹ lọ ṣiṣẹ́, ẹ má jẹ́ kójú kòkòrò kó báyé yín jẹ́. Tí ọkọ bá fún ẹ ní 1,000, ipe ọkọ tiẹ̀ múlẹ̀, ipe ọkùnrin múlẹ̀, wọ́n ní tọ́ṣẹ́ ọdẹ bá ròṣẹ́ ròyà nínú oko, tó bá pẹran kò ní fún ọmọ inú ẹ̀ jẹ. Sórí àwọn lọ́gán tí ó dé olùgbàlà, ayé ẹ máa bàjẹ́ ni tó o bá lọ sọ pé àlè wọlé ẹ lọ́gán, ó fún ẹ ní 5,000, ó fún ẹ ní 10,000, ó wá tìtorí ẹ̀ ó fẹ́ rubbish ọkọ tó fún ẹ ní ₦1,000 constant every month. Lọ́gọ́ tí àlè dé yẹn, ìgbésí ayé ẹ wá dàrú, ó wá da ìgbésí ayé ẹ ró, wá ba ìrìn àjò ayé ẹ jẹ́ ni. Mi ò ní kó má yàn lé o, mi ò sọ pé kó má oríṣiríṣi. Ẹ mọ̀ pé mi ò ń ṣe ìyàwó, mi ń ṣe ìyá yín. Tí ọkọ obìnrin ò gbúdọ̀ ti torí pé wọn ò fún mi lówó oúnjẹ kúrò nílé ọkọ. Wọn ò dó mi dáadáa, wọ́n nà mí, wọ́n ń ba class, bọ̀ pé wọn ò fún mi lówó oúnjẹ, ó fún mi kò tó. Alẹ́ mi ti gba ₦50 rí nínú oyún fowó oúnjẹ. Èmi yìí, mo sọ fún yín pé yàrá kan ni wọ́n fẹ́ mi sí. Yàrá kan yẹn, nígbà tá a ti to wedding gift, àárí nǹkan kan gbé síbẹ̀ mọ́. Àní TV, àní anything. A tún lọ ra tòkunbọ̀ TV, mo tún connect ẹ̀ mọ́ rédíò la fi ń gbọ́ràn. Èmi rèé lẹ́nìí, mi bá wọ any shop nílùú yìí, mo lè decide láti ra tí mo lè ra home theatre. Tó o bá ti ṣe bí aláàárù lóyìnbó, o ò lè ṣe bí adégbọrọ̀ lọ́jà ọba. Tó bá wá rò bọ́ wípé o bá ọkùnrin tó lówó lọ́wọ́ tó dẹ̀ níyàwó, kò ní àṣàṣà ọkùnrin ló máa fìyàwó ẹ lẹ̀ fún ẹ. Wàá máa gbọ́, "Mi ò lè fẹ́ yàwó mi o, ìyàwó mi ò kò ní fílẹ̀ fún ẹ," torí pé ó mọ̀ pé igi lẹ́yìn ọgbà òun ni. Ìwọ náà gbìyànjú láti jẹ́ igi lẹ́yìn ọgbà ẹnìkan. Ṣẹ́ni tí mo bá tí mo gba ₦50 owó oúnjẹ nínú oyún ló máa lórí òun yí, òun máa gbóbìnrin kan wọ́n á gbé lé mi lórí nígbà tí ò ya wèrè.
Á lóun gbóbìnrin kan wá gbélé mi lórí níjọ́ rírí jẹ, níjọ́ tí ò jẹ abẹ́ tí mo bá fẹ́, tí mo fẹ́ nínú yàrá kan tí ò sí toilet, tí ò sí bathroom, ló máa lóun lọ fẹ́ obìnrin kan sí flat kan fẹ́ gbélé mi lórí. Mi ní gbé ṣépè, mi ní wọnú ègún níbi tí mo ti bẹ̀rẹ̀ kí n fún jẹ. Bẹ́ẹ̀ náà ló ṣe rí. Kò sí ọkùnrin tó jẹ́ pé ìyàwó ẹ̀ jẹ́ igi lẹ́yìn ọgbà ẹ̀ tó. Ìwọ náà gbìyànjú láti jẹ́ igi lẹ́yìn ọgbà ẹ̀ nìkan. Má máa wá o fẹ́ jẹ, o fẹ́ jẹ, o fẹ́ jẹ lọ́wọ́ èèyàn. And lára nǹkan téèyàn fi ń jẹ́ igi lẹ́yìn ọgbà ni wípé èèyàn gbúdọ̀ bá ọkùnrin struggle. O ò lè nítorí ọkùnrin fún ẹ ní ₦1,000, ó wá réyàn tó fún ẹ ní ₦10,000, wá ní lọ́gán tí ó dé ayé ẹ̀ létò. Ó máa àìmọye òkèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà. Èèyàn lè fi ₦1,000, ₦1,000 tó bá pẹ́ kó tún ayé ẹ̀ ṣe, kó dẹ̀ fi ₦10,000 ọjọ́ kan kó fi ba ìrìn àjò àti ìgbésí ayé ẹ̀ jẹ́. Ẹni tó bá ti fẹ́ràn owó jù, òbu ẹ̀ á gbòòrò. Gbogbo nǹkan kọ́ ni ó dìgbà tí wọ́n bá rí mi pẹ̀lú owó, ó dìgbà tó bá lówó lọ́wọ́, ó dìgbà tó bá ti start small. Ẹ̀yin obìnrin single parent, kò sí ọkùnrin tí ìyàwó ẹ̀ bá jẹ́ igi lẹ́yìn ọgbà ẹ̀ tó máa fi yín sílẹ̀. If you are not collecting anything ńkọ́, and you are the one struggling on your own and the man don't even bother about you and your children, kí ni body language? Ọ̀tọ̀ ni pé kó máa struggle, kó máa ṣe fọ́kùnrin, kó mú igi dání, kó dẹ̀ tún máa fún lóúnjẹ. Ọ̀tọ̀ ni kó mú igi dání, kó máa ṣe fún, ṣùgbọ́n kó tún máa spite ẹ̀ lórí bó ṣe ń ṣe fún. Àwọn Àyàndá sọ fún mi pé àwa ní àmọ́ láwọn èèyàn tó máa ní àwọn ò lè kiss ass. Tó bá ń ṣe ìṣe wípé kí ọkùnrin kiss ass ẹ, kò ní jẹ́ kó rí oore tó ń ṣe yẹn, o ò ní jẹ́ kọ́kùnrin rí rere tó ń ṣe. O lè máa struggle, ṣùgbọ́n kó fi máa ba ọkùnrin yẹn nínú jẹ́, kò ní rí oore tó ń ṣe. Ẹ̀yin náà ẹ lọ gbìyànjú láti gbéyàn kan. Ẹ má jẹ́ mo Bọ́lá lé. Àbúrò mi kan, mo mọ̀gbà tó fọkọ̀ ẹ̀ tó ń jẹ́ Bọ́láńlé, òun náà máa ń wò mí, Bọ́láńlé kìíní kan olúwo. Gbogbo wa jọ ń fly nígbà yẹn ni. A ti bí mẹ́ta fọkọ ẹ̀ nísìn. Kóbìnrin kan wá dé lọ́la, kó wá ní ó fẹ́ sọ pé níbo ló gbà mí ní kọ́kọ́ ẹ̀ má dóbò, kọ́kọ́ ẹ̀ dóbò dáadáa, kó dó wọn dáadáa, bọ̀ kó lè sọ pé níbo ló wà, torí wọ́n jọ bẹ̀rẹ̀ ni, wọ́n jọ bẹ̀rẹ̀ ni. Àkọ́fẹ́ ìyàwó obìnrin ọkùnrin, kò sí bóbìnrin yẹn ṣe lè lówó, bí ọkùnrin yẹn ṣe lówó tó, àwọn first wife, àwọn àkọ́fẹ́ náà máa ń forí fá wàhálà, àwọn náà máa ń forí rúùtù ọ̀nà fún àwọn ìyàwó tó kù. Mi ní kọkùnrin má fẹ́ ìyàwó mi, but tó bá fìpò fẹ́ jẹ́ ìyàwó mi, torí ẹ̀yin tẹ́ máa ní ọkùnrin ẹ kò ṣe ní like ìyàwó, àwọn náà máa ń root ìyàwó àkọ́fẹ́ ló máa ń forí fún. Bẹ́ẹ̀ mi ni mò ń sọ tèmi. ₦50 nínú oyún mo ti gbà rí owó oúnjẹ. Ọmọ wo ló lè gba ₦50 lọ́wọ́ anybody nsìn? Èmi lọ́kọ, mo dẹ̀ tún fi èjìká mi ṣe ṣọ́ọ̀bù nígbà tí ò bá sí. Mo lóyún kẹta, mo yọ nígbà tí ò bá sí nǹkan tó fẹ́ jẹ. Jẹ́ pé màmá mi ló dúró fún, màmá mi ni mò ń rí, mo yọ. Báwo ni mo ṣe fẹ́ ṣe? Èló ni salary ẹ̀? Èló lèmi ń gbà? Èló lèmi ń gbà? Ẹ lọ bẹ̀rẹ̀ from somewhere. Ẹ má rò bóyá ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé ìyàwó wọn nígi lẹ́yìn ọgbà wọn máa fẹ́ yín. Ní tó ń ṣẹlẹ̀ ni mò ń sọ fún yín yẹn. Tí bá kó messages àwọn ọkùnrin fún yín, ẹ̀yin obìnrin, ẹ̀rù á bà yín. Ẹ ṣọmọlúàbí, owó lẹ̀ ń wá, owó lẹ̀ ń wá. Ẹni irú èmi sìn, tó bá jẹ́ pé mi ni mo wà lẹ́yìn ọkọ mi ni mo gbé mi ìwádìí lọ kàn án pa pé kó má lè rí ibi jókòó sí. Ṣé àwọn tó jẹ́ igi lẹ́yìn ọgbà àwọn ọkùnrin, iṣẹ́ rò pé máa fi wọ́n lẹ̀ ni? Ẹ̀yin náà ẹ lọ gbìyànjú, ẹ lọ mú àwọn ọkùnrin from the scratch, ẹ lọ gbé wọn dìde. Ọlọ́run ló ní ọkọ ló lórí aya. Nígbà tọ́lọ́run ò bá dẹ̀ fún ọkùnrin ní nǹkan tó lè fi jẹ́ olórí aya, tí wọ́n dẹ̀ nídìí ọkọ, lọ mú ọkùnrin kan, Lọ gbé ọkùnrin kan dìde. Sọ pé nídìílé kan, ìwọ náà lọ gbé ọkùnrin kan dìde. Gbìyànjú láti gbé ọkùnrin dìde. Má jẹ́ kí ó jẹ́ pé àwọn ọkùnrin tí àwọn obìnrin ẹgbẹ́ ẹ ti gbé dìde ni wàá máa sátẹ̀lé. Òun náà ṣe ń doyín nídòókà. Lọ gbé ọkùnrin kan dìde. Ìwọ náà lọ gbé ọkùnrin kan dìde. Gbìyànjú kó lọ gbé ọkùnrin kan dìde. Má wá ọbẹ̀ tó ti dùn, má wá ọbẹ̀ tó ti jiná tán. Lọ gbé ọkùnrin kan dìde nígbèsí ayé ẹ. Gbìyànjú, jẹ́ kí ó wà, jẹ́ kó wà lákọọ́lẹ̀ wípé kíwọ náà lè fọwọ́ sọ̀yà pé àdàbí èmi lè mo lè fọwọ́ sọ̀yà àdàbí, torí mo mọ bí mo ṣe bọ́kọ mi, so mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà àdàbí. Mo dẹ̀ mọ bí mo ti bẹ̀rẹ̀. Ìwọ náà lè fọwọ́ sọ̀yà àdàbí. Àdàbí tó bá ní mọ́tò nídìí, àdàbí tó bá dá ní pé òun gọ́gọ́ fúnra rẹ̀ dá ní yàrá kan fúnra ẹ̀ tó ti ní gẹ́gẹ́ bí ọkùnrin, máa fọwọ́ sọ̀yà ẹ̀. Ìwọ náà ṣe àdàbí. Lọ gbé ọkùnrin kan dìde. Ẹ̀yin tẹ́ ń wá ready made, ẹ máa pẹ́ ní bus stop, ẹ ní rọ́kọ fẹ́. Lọ gbé ọkùnrin kan dìde. Gbìyànjú, jẹ́ kí ọkùnrin kan dìde, gbé generation kan dìde. Lọ gbé ọkùnrin kan dìde láyé ẹ. Lọ mú ọkùnrin ní suburb. Àwọn ọkùnrin tẹ́ pè lágbẹ̀ yẹn, kò sẹ́ni tí wọ́n bá dáṣọ funfun tuntun wọ̀. Ẹ ṣáà máa ń rí àwọn tí bàbá yìí máa ń gbé wá, bàbá pásítọ̀ yẹn, ẹ máa ń rí bó ṣe máa ń rí tẹ́lẹ̀. Ẹ wo bọ̀bọ̀ tó pìkì lọ́nà yẹn, kò sẹ́ni tí wọ́n bá dáṣọ funfun wọ̀ tí ò ní yẹ lára. Lọ mú ọkùnrin ní àwọn suburb. Àwọn ọkùnrin tẹ̀dẹ̀ ń rí yẹn, àwọn tó ń dàbí àgbẹ̀ yẹn, wọ́n máa ń ní okó gidi lọ́wọ́. Tó o bá ti mú wọn, tó o ti test wọn, torí pé okó gidi wà lábẹ́ wọn, gbìyànjú láti gbé wọn dìde, pa kádàrá ayé wọn dà. Kó o tó bọ́ lọ́wọ́ ẹ, wàá ti lò bí ọdún 10, ọdún 8, wàá ti lo gbogbo àlùbáríkà ẹ̀ tán kó tó bọ́ lọ́wọ́ ẹ. Torí àwọn ọkùnrin yìí, wọ́n máa ń more. Ìgbà tí wọ́n bá ti ṣu tán náà máa ń dáwọ́ tẹ̀lẹ̀. Kó tó dáwọ́ tẹ̀lẹ̀, wàá ti bí gbogbo ọmọ inú ẹ̀ tán, wàá ti lo òyìn tó da lára ẹ̀, ó kó ẹ̀gá ti máa re ibi tó ti wá. Gbìyànjú, lọ mú ọkùnrin kan, lọ gbé dìde. Má wá ready made, má wọ bẹ́ẹ̀ tó ti jiná. Ìwọ náà gbìyànjú pé èmi ni mo ṣe, kó lè fọwọ́ sọ̀yà pé iṣẹ́ ọwọ́ mi rèé. Gbìyànjú, lọ gbé ọkùnrin kan dìde. Bó jẹ́ òmu ó ń ṣiṣẹ́, ẹjọ́ fọwọ́sowọ́pọ̀, bóyá kó ra irinṣẹ́, ẹjọ́ bẹ̀rẹ̀. Wàá rí pé gbogbo gbàtẹ́jọ́ bẹ̀rẹ̀ yẹn, ó kó ìdí ẹ̀wọ́ nìkan ló máa máa do. Má wá ready made, má wọ bẹ́ẹ̀ tó ti jẹ́, má jẹ́ ayé yín ó bàjẹ́ po. Ẹ má wá lọ́gán tí ó dé. Lọ́gán tí ó dé ńgbà míì máa ń ba ayé èèyàn jẹ́ ni. Ó dé ní ayé ẹ̀ dì sọnù ni. Gbìyànjú, lọ gbé ọkùnrin kan dìde. #LọGbéỌkùnrinKanDìde. Ẹ má wá ọbẹ̀ tó ti dùn, torí wípé àwọn igi lẹ́yìn ọgbà ọbẹ̀ tó ti dùn yẹn náà ò ní fi wọ́n lẹ̀. Kò nídìí kó wà grateful. Tó bá ti ń wọ ẹni tó wà grateful, ìwọ queen yìí, o rántí nǹkan tó sọ fún mi ní last week pé èèyàn kan ṣe fún ẹ. Now, ẹni tó ṣerú ẹ̀ fún ẹ, bóyá àwọn nǹkan tí wọ́n ti ṣe tí ọkùnrin lẹ́yìn ló ṣẹ̀ṣẹ̀ wá ń gbà ń sìn. Kò ṣe dandan ni kó wà grateful. Ẹ okó abẹ́ ẹ̀ àti ọmọlúàbí ara ẹ̀ ni. Ẹ má wò pé torí pé ẹ wá gbé dìde yẹn, ẹ máa wá táì okó ẹ, ẹ máa táì kádà rẹ̀. N tó ti fà á tó jẹ́ pé àwọn ọkùnrin tó lówó lọ́wọ́ tẹ̀yìn náà ń dó, tó jẹ́ wípé obìnrin kan ló gbé wọn dìde, ó dẹ̀ wá bá yín, ẹ dẹ̀ ń dó wọn. Ṣé kóbìnrin wọn yẹn wá sọ pé wọn wà grateful? The fact pé ó gbé ọkùnrin dìde kò mí pé kò ní dóbò míì. But àwọn ọkùnrin, gbogbo ẹ̀yin tẹ̀ ń yàlè tẹ̀lálè, a máa ti rí àlè ẹ̀yin obìnrin tó máa sọ fún yín pé wá, mi ò fìyàwó mi ṣeré o, tó dẹ̀ máa sọ fún yín pé má sọ̀rọ̀ ìyàwó mi ò, gbájúmọ́ tiẹ̀. A máa rá àwọn ọkùnrin tó máa sọ fún yín bẹ́ẹ̀ náà. Ọkùnrin tó lòun ò fìyàwó ẹ̀ ṣeré, tó ní kó gbájúmọ́ tiẹ̀, ìwọ mọ bí ìrìn tíyàwó ẹ̀ ti bá rìn. Ṣé ó wá mí pé ó wà ungrateful torí pé ó dóbò ń ta ni? Ọkùnrin dóbò ń ta kò mí pé ó wà ungrateful. Bọ́ kí ni attitude tó fún ìyàwó ẹ̀ pẹ̀lú òbò tó ń dó? Àìmọye ẹ̀yin àlè tọkùnrin máa sọ pé mi ìfìyàwó mi ṣe. Àìmọye àwọn tó máa bá mi, àǹtí nǹka, obìnrin tí mo fẹ́ dó ni o, mi ò fìyàwó mi ṣeré o, èmi àtìyàwó mi ò jà o. Ẹni tó bá lóun ò fìyàwó òun ṣeré, òun àtìyàwó òun ò jà, ìwọ mọ ibi tíyàwó ẹ̀ ṣe dúró tì. Igi lẹ́yìn ọgbà ẹ̀ níyàwó ẹ̀, kò fìyàwó ẹ̀ ṣeré, ṣùgbọ́n Òbò tiẹ̀ ló fẹ́ ní promo. Ìwọ náà gbìyànjú kí òbò tiẹ̀ di òbò mi ò fìyàwó mi ṣeré, kọ́ máa wá máa fi òbò ẹlòmíì ṣe promo. Jẹ́ kí òbò ẹ di òbò mi ò fìyàwó mi ṣeré, kí ohun rere yẹn máa kọ̀ sí orí òbò tiẹ̀ náà. Nígbà tí ọkọ ẹ bá wà, ọkọ tó gbé dìde, ọkọ tó fà lọ́wọ́ sókè, tó bá wà lórí òbò míì, táwa máa sọ wípé mi ò fìyàwó mi ṣeré, òbò tiẹ̀ náà jẹ́ kó gba promotion. Jẹ́ kó bò tiẹ̀ gba promotion, mi ò fìyàwó mi ṣeré. Má jẹ́ kí òbò ẹ máa wà ní òbò wá òbò tiẹ̀ pé gbogbo nǹkan tó máa máa gbọ́ ni mo ò fìyàwó mi ṣeré, mi ò fìyàwó mi lẹ̀. Jẹ́ kí òbò tiẹ̀ náà gba promotion, mi ò fìyàwó mi ṣeré. Jẹ́ kọ́kùnrin lè sọ lórí òbò ẹ fún obìnrin mi pé mi ò fìyàwó mi ṣeré, òbò nìkan ni mò ń wá. Lọ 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 wà part of success ọkùnrin kan, lọ gbé ọkùnrin kan dìde. Ọkùnrin wà, ojú kòkòrò, olè, òun ni ò jẹ́ kẹ́yìn obìnrin rọ́kọ. Ọbẹ̀ tó ti jiná lẹ̀ ń wá. Àwọn tó dẹ̀ sí ọbẹ̀ yìí jiná, wọn ò ní fi wọ́n lọ́rùn lẹ̀. Mi ì lè gbé ọkùnrin kan dìde ìsìnkú ló fẹ́ gbà lọ́wọ́ mi, kò pọ́ sí kàǹtì. Ẹ̀yin náà ẹ lọ gbé obìnrin, ẹ gbé ọkùnrin kan dìde, ẹ lọ gbé ọkùnrin kan dìde. Ẹ yé wọ́bẹ̀ tó ti jiná mọ́. Àwọn tó sí ọbẹ̀ yẹn, wọn ò ní fi wọ́n lẹ̀. Ọkùnrin pọ̀, ṣùgbọ́n nǹkan tẹ́ ẹ fẹ́ ni ò sí. Ẹ̀yin náà ẹ lọ gbé ọkùnrin kan dìde kó jẹ́ tiyín, kí òbò yín gba promotion láti òbò wá dídó la wà o, kóbò yín wá gba promotion débi pé kóbò yín wá di òbò mi ò fìyàwó mi ṣeré o. Ìyẹn gbọ́ tìta ó jókòó. Ìkejì, ẹ̀yin 60 plus, ẹ má jẹ́ ká tanra wa, torí mo rí àwọn tó wá ń bá mi nǹkan kan. Tí ọkùnrin bá ti ń wọ 60, pàápàá ìwọ tó fẹ́ fẹ́ yàwó ọjọ́ alẹ́, tó ti mọ̀ pé ó ti ṣe burúkú sílẹ̀, ó ṣeé ṣe kán gba ẹ nígi lórí, wàá ti pinnu ìyàwó yẹn láti 55, in your 50s. Tó bá bímọ fún ẹ, wàá dẹ̀ make sure pé ó bímọ, ó ṣe DNA ọmọ. Tó bá bímọ fún ẹ, tọmọ yẹn bá máa fi pé 20, ìwọ gan ti ń kẹ́rù sí kòtò. Àmọ́ nǹkan tó bá ti mú ẹ dúró títí di 60 tó ò tí ì níyàwó mi, jọ nítorí Ọlọ́run, kí ló tún wá láti níyàwó mi? Number one, tó bá níyàwó mi, tó bá lọ fọmọ kékeré, ó máa padà bẹ́ ẹ doni, ó máa bẹ́ ẹ doni, torí pé nígbà yẹn okó ọkùnrin tí ó ti ń padà síbi tó ti wá, ẹpọ̀n ẹ ti ń já wọlé, okó gan ti ń shrink, okó ti ń ní oríṣiríṣi shape. Ẹlòmíì tí ò ní Peyronie disease tẹ́lẹ̀, ìgbà tó bá ti ń dàgbà bẹ́ẹ̀ yẹn, okó yẹn á máa bend díẹ̀díẹ̀, okó máa ti ń change, okó ò lè kó lágbára mọ́ bíi tìgbà kan mọ́. Tó bá wá lọ fẹ́ ọmọdé ńgbà yẹn, wọ́n máa bẹ́ ẹ padà doni. IVF náà ló nẹjọ máa ṣe. Irú yín lẹ máa ṣe yá wá dómi látòkè, máa bọ̀ lókè, máa bọ̀ lókè. Ó ò lè géèdì bíi tìgbà kan mọ́. Lẹ́nu kó o bá ti pé 60 àbí over 60, lọ bẹ̀yàwó ẹ padà. Má sọ má tún lọ fa wàhálà. O bá fẹ́ fẹ́ yàwó alẹ́, bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ kínní yẹn láti 50. Tó bá ti kọjá age yẹn, tó ti pé 60, o ò nídìí ìyàwó mọ́, lọ bẹ̀yàwó wọ́. Wá jẹ́ kí n sọ fún ẹ, obìnrin tó bá wà yìn 50, tó bá tẹ bá ń gbọ́ ẹ, 50 ni mo wà, mo fẹ́ ọkùnrin tó bá jù mí lọ dáadáa, in 60 nǹkan kan ni mo fẹ́. Olè ló fẹ́ jà, ogún ẹ ló ń wá. Olórí burúkú ni, olè ní, olè, olè ní. I'm in my 50s, ẹ bá ń wá obìnrin fi ọkùnrin 60, olè ní, olè ló fẹ́ jà. Tó bá ti rí wípé wà your 60s, tó lówó lọ́wọ́, ó máa yí ọ̀pọ̀, kò ní jẹ́ kó àwọn tó ẹjọ́ ṣiṣẹ́ yẹn, ìyàwó àárọ̀ ẹ tó jẹ́ bá ẹ ṣiṣẹ́ àtàwọn ọmọ ẹ. Obìnrin tó bá lóun 50, ó fẹ́ wá fẹ́ à 60, ó ń bọ̀ wá kérò nǹkan tí ò jẹ ni. Ibi tí ò ṣe sí ló ti fẹ́ wá jẹ, ibi tí ò ṣe sí ló ti fẹ́ wá jẹ, torí pé òbò mélòó ló wà lábẹ́? Ó ti mọ̀ pé okó tiẹ̀ gan ò lè ṣiṣẹ́ mọ́ tààrà. Tó bá dẹ̀ ní property, ó máa gbájúmọ́ tiẹ̀ náà ni, kò ní jẹ́ o rántí àwọn ọmọ tó bí. Ìyàwó àárọ̀ tẹ́ ẹ jọ ṣe wàhálà, kò ní jẹ́ kó wo, ó máa bẹ́ẹ̀ dókítà will ẹni. Èyí tó jù nínú nǹkan ẹ, òun ló máa jẹ́. Ó lè ló fẹ́ wá jà. Àwọn obìnrin 50, ẹ bá ń wọ́kùnrin 60 tó ti dàgbà, ó lè ló fẹ́ wá jà ẹ́, ó fẹ́ wá lù ẹ́ ní jìbìtì ni. In tó ṣe ló fọwọ́ àárọ̀ ọjọ́ ayé ẹ ṣe, Property tó fọwọ́ àlú ọjọ́ ayé ẹ̀ kójọ pẹ̀lú àwọn àkọ́fẹ́ ìyàwó àtàwọn ọmọ, bó ṣe máa jalè tó máa jẹ nǹkan níbi tí ò ṣiṣẹ́ sí ló máa máa wá. Olè ló fẹ́ wá jà. Ìfẹ́ wèrè, ìfẹ́ orí burúkú wo ni obìnrin over 50 máa ní ẹ bá ń wákùnrin tó ti over 60 nítorí wọ́n wà mature, àgbàlagbà ni? Olè ni. Ó ti òun náà mọ̀ pé ò lókòore lábẹ́ mọ́, ó dẹ̀ máa máa dókòǹta torí ò lókòore tó lè fi dó wọn. Okú ẹ ti ẹ testosterone ẹ ti lọ sílẹ̀, okó ẹ kò lè ṣiṣẹ́ bíi tìgbà kan mọ́. Gbogbo ibi tó ní nǹkan sí nírú àwọn obìnrin yẹn máa fẹ́ mọ̀. Wọ́n máa wá fẹ́ di akọ̀wé, akọ̀wé kọgbá, akọ̀wé kọkúrà ọ̀sán gangan. Ìwọ wàá máa rò bóyá wọ́n wá tọ́jú bàbá ni. Gbogbo nǹkan tó ní, gbogbo bí tó ní nǹkan síná fẹ́ mọ̀. Ó mọ̀ pé òun ò lè bímọ mọ́, ó lè ló fẹ́ wá jà. Má rò bóyá obìnrin kan in 50, ẹ bá ń wákìrì 60 tọ́jú mi lọ dáadáa, ó lè ní. Tó bá jẹ́ pé okó lòun wá, wá ọkùnrin 52, wá ọkùnrin 48, wáyé ọkùnrin 60 and above. Ó lè ló fẹ́ wá jà. Ó ti mọ̀ pé ìyàwó àkọ́fẹ́ ò sí ń bẹ̀. Àwa farabalẹ̀, gbogbo ibi tí ò ṣe sí ló máa jẹ sí. Gbogbo ibi tí ò ṣe nǹkan tí ò ṣe ló máa jẹ. Gbogbo ibi tó ní will sí, ẹjọ́ máa pín ní. Á wá lé gbogbo àwọn ìyàwó tó ti kọ́kọ́ fẹ́ láàyè ẹ̀, á lè jìnnà tọmọtọmọ. Á mú gbogbo, á dà ẹrú. Tó bá ń sùn, kó bá jẹun tọ́gọ, á fọyàn lé. Ó ti mọ̀ pé òbò àti ọyàn máa ń yí ọpọlọ yín, ó máa ń jẹ́, ó máa ń kó ọpọlọ yín láti wájú, ó máa ń kó sẹ́yìn ni. Yahoo relationship ni. Ẹ bá gbọ́, ẹ bá ń gbọ́ ọkùnrin over 60. Ìrìn àjò ìgbéyàwó wo lọkùnrin over 50, over 60 fẹ́ bá ẹ rìn, tí ò bá jẹ́ pé olè lẹ fẹ́ jà? Ìrìn àjò wo, ìrìn àjò wo ni ọkùnrin over 60 fẹ́ bá ẹ rìn? Ìrìn àjò wo? Okó mélòó ló wà lábẹ́ ẹ̀? Ara ẹ̀gán ti ń rùn kan yàtọ̀ sí bí ara èèyàn ṣe ń rùn. Ìrìn àjò wo? Okó mélòó ló wà lábẹ́? Ìwọ ọkùnrin over 60 tó bá fẹ́ ìyàwó alẹ́, in tí ò bá ti mú ẹ fẹ́ ìyàwó ọjọ́ alẹ́ from your 50s, tó bá ti over 60, ó jẹ́ ìyá lọ bẹ̀yàwó ẹ. Gbogbo gbogbo pálí tó bá lè fi bá ẹ gbá lórí, jẹ́ kó fi gbá gbá ẹ lórí. Tó bá bímọ mẹ́fà, ìkan nínú wọn máa láàánú ẹ lójú. Lọ bẹ̀yàwó ẹ, nítorí tó o bá sọ wípé ìwọ in your 60s o ṣẹ̀ fẹ́ lọ mú ìyàwó kan, ẹlẹ́yà ara ẹ ló fẹ́ ṣe. In tó fi àárọ̀ ayé ẹ ṣe, o fẹ́ kí alọ́nilọ́wọ́ gbà kó lọ ni. Tí ó bá jẹ́ pé àwọn tẹ́ ẹ jọ ṣe wàhálà láàárọ̀ ọjọ́ ayé ẹ, àwọn náà jẹ nǹkan tó jọ ṣe, wàá mọ̀ pé jọ ṣe wàhálà ẹ ni. Ọkùnrin, obìnrin àtẹ̀yìntàn kan á kàn dé lẹ́yìn, á lóun fẹ́ ṣe nice nice. Àtẹ̀yìntọ̀ n tó fàárọ̀ ọjọ́ ayé ẹ ṣe ló wá, ó lè ló wá jà. Tó bá ti wà in your 60s, àfi tí ọkọ tí ìyàwó ẹ̀ gan bá kú, má fẹ́ ìyàwó mi mọ́, lọ máa dóbò. Tó bá ti ń dàgbà, jẹ́ káwọn ọmọ ẹ, tó bá ní relationship pẹ̀lú àwọn ọmọ ẹ, jẹ́ kí àwọn ọmọ ẹ gba carer fún ẹ tó máa máa tọ́jú ẹ. Jẹ́ kó gbẹ tó máa máa massage okó ẹ fún ẹ láràárọ̀. Kò sọ obìnrin tó bá lòun kẹ́rù wá ń gbà yẹn, ó lè ló wá jà. Lọ bẹ̀yàwó àárọ̀ ẹ kẹ́ ẹ parí ẹ̀. Jẹ́ kí ìyàwó àárọ̀ ẹ fi gbá ẹ lórí. Tó bá lọ́mọ mẹ́fà, fa ojú àwọn ọmọ yẹn mọ́ra, wọn á bá ìyá wọn sọ̀rọ̀. Bọ̀ yí pé ìyàwó àárọ̀ ẹ lọ wá lọ mọ́bìnrin kan, ó lè ló wá jà, ó lè ló wá jà. Tó bá ti wà in your 60s, jókòó kó lọ bẹ̀yàwó àárọ̀ ẹ. Tó bá ti mọ̀ pé ìyàwó àárọ̀ ẹ ti kú, lọ wá obìnrin tẹ́ ẹjọ́ máa máa dóra yín, tó máa bẹ́ẹ̀ máa máa massage okó ẹ̀, kó wà nílé ẹ̀, kó wà nílé ẹ̀. Jẹ́ kó wà nílé ẹ̀, kó wà nílé ẹ̀. Má jẹ́ kóbìnrin kan wá fi ọ̀sán gba àárọ̀ lọ́wọ́ ẹ̀. Olè ló wá jà, olè, olè ní. Okòwò ló wà lábẹ́ ẹ̀ nígbà yẹn? Testosterone yẹn gan ti run down, ẹ̀pọ̀n gan, ẹ̀pọ̀n gan ó ti ń shrink. Okòwò ló ní tó fẹ́ do? Wàhálà tó ṣe, tí ìyàwó àárọ̀ ṣe àti àwọn ọmọ tẹ́jọ jìyà láàárọ̀ ní ọjọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ, obìnrin kan kàn dé lọ́jọ́ alẹ́ alẹ́ òun in the 50s, òun fẹ́ gbé ẹ lọ má rí tí ọ̀pọ̀lọpọ̀ wọn ò dẹ̀ kí ní gá, kò ní po, kò ní nǹkan kan. Á sáré lọ tọwọ́ ẹ̀ bọ registry, Gbogbo nǹkan tó tí wà tìyàwó àárọ̀ ṣe, á wá di pé òun ló máa wà in control. Ó lè ló wá jà. Ẹ bá ní girlfriend, kó wà nínú ilé ẹ̀, kẹ wà nínú ilé yẹn. Bá fẹ́ dóra yín, lọ síbẹ̀, kẹ dóra yín, kó lọ́jọ́ 2, kó padà nínú ilé ẹ̀. Kóun náà lọ sí, kó wá sọ́dọ̀ ẹ̀, kó lọ́jọ́ 2. Má fún ní sense of belonging, má fún ní sense of entitlement, má jẹ́ kó wá entitled sẹ́nìtì nígbèsí ayé ẹ̀, kò ní sè. Kàkà bẹ́ẹ̀, lọ bẹ̀ ìyàwó àárọ̀ ẹ, lọ bẹ̀ ìyàwó ọjọ́ àárọ̀ ẹ. Jẹ́ kí ìyàwó àárọ̀ ẹ kó fi igi gbá ẹ lórí. Tó o bá bí mẹ́fà nínú ọmọ, ẹyọ kan máa nífẹ̀ẹ́ nínú àwọn mẹ́fẹ̀ẹ̀fà yẹn. Lọ wá ojú rí ẹ at that age. Tó bá jẹ́ pé ìyàwó ọjọ́ alẹ́ ló fẹ́ fẹ́, tó o bá ti fẹ́ ìyàwó ọjọ́ alẹ́ in your 50s, kò make sense mọ́. In your 60s, in your 60s, lọ wá ìyàwó ẹ tí ò bá tí marry, lọ bẹ́ẹ̀, lọ bẹ́ẹ̀, kẹ́ parí ẹ̀. Jẹ́ kóun kó wàá mọ nǹkan tó fara ṣe. Má jẹ́ kóbìnrin kan kó wá fi àwọn ọyàn tó ti di slippers, àwọn òbò tó ti dry, tí gbogbo àwọn mẹ́níà kíní màjọra ẹ̀ tó ti slim, tálùbáríkẹ̀ ẹ̀ ti lọ, àwa máa ní òun fẹ́ kiss. Kiss wo tí eyín ti ń dá, tó ti ń gí pàtà? Olè ló wá jà, olè. Ọbẹ̀ ìyàwó ẹ, má jẹ́ kéèyàn kọ́kọ́ fi búrẹ́dì gba àwọn èèyàn tí ò lálùbáríkà mọ́, àwọn èèyàn ìyá lábúlé. Lọ́bẹ̀ ìyàwó ẹ padà. Tó bá fẹ́ fẹ́ yàwó ọjọ́ alẹ́, ti bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn láti 50s. Tó bá ti di 60s, má jẹ́ kọ́bìnrin kan á sọ pé òun ṣe ẹ̀rọ kó kọ́ ò fowó ní. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ìwọ ti truck, kó já láàrú, kó máa gbé yàrá kan, ṣé obìnrin máa lóun fẹ́ fẹ́? Tó bá já láàrú, tó ń gbé yàrá kan, tó jẹ́ pé chẹ́ẹ̀tì ẹ̀ ń já lọ́rùn, tó ò rí lé kọ́, tó ò ní nǹkan kan, ṣé obìnrin kan máa ní kán bá òun fẹ́, òun fẹ́ fẹ́? Ṣé ó máa lóun fẹ́ fẹ́ at that age? Tó bá jẹ́ pé ò lálùbáríkà, olóṣì ni ẹ, kò sí nǹkan kan, ṣé ó máa lóun fẹ́ fẹ́? Ó yẹ kó ti mọ̀ pé kò ṣe wọ̀ ló fẹ́ fẹ́, ń tó kójọ ló fẹ́ fẹ́. Olè ló wá jà. Ń tó kójọ ló fẹ́ fẹ́, olè ló wá jà. Ẹ hashtag ẹ, olè ló wá jà. Tó bá ń ti truck, tó jẹ́ pé ẹ̀gbẹ́ ẹ̀ta ló ti ń ta mètí, mètí ló ń tà àti wóróbo, ṣóbìnrin kan máa ní adé orí mi, mo fẹ́ ládé orí? Kò ní ṣúgbọ́dọ̀ ẹ bẹ́ẹ̀. Ó ti mọ̀ pé nǹkan tó nílẹ̀, àwọn ọmọ àbùbù tán ni. Olè ló wá jà, olè ló wá jà. So gbogbo ẹ̀yin 60s àtẹ̀yin 30 níyàwó, ẹ̀yin ìyàwó wọn, ẹ má feel bad. Ṣe rí gbogbo nǹkan tọ́lọ́run dá mọ́ wa, ọ̀nà kọ̀ọ̀kan ló fi máa gbà lọ. Tó ti yé yín, tó ọkùnrin bá ti ń wọ 60s, ìwọ̀nba ni agbára ẹ̀ mọ fún okó dídó, àmì òbò dídó. Àwọn nǹkan míì ń bọ̀, ṣàbáríkòlò, edible ṣàbáríkòlò lubricant ni tá ti gbé pẹ́kú dẹ̀, tó jẹ́ pé ó máa ṣiṣẹ́ fọ́kùnrin àfobìnrin, pàápàá ẹ̀yin tẹ́ wà your 60s, ẹ̀yin tó abẹ́ yín náà ti dry, ẹ máa ní àǹfààní. Máa post ẹ̀ sórí page mi. Tó ti yé yín, ẹ má feel bad. Gbogbo ẹ̀yin tẹ́ wà your 60s, gbogbo nǹkan tẹ́ bá ń go through nípa ọ̀rọ̀ okó, bó ṣe yẹ kó rí nìyẹn, bó ṣe yẹ kó rí nìyẹn. Ó kàn jẹ́ wípé ìgbà tí age máa ń take toll lára oníkálukú, ó yàtọ̀. Ẹlòmíì lè bẹ̀rẹ̀ dementia at the age of 40, kẹlòmíì bẹ̀rẹ̀ at the age of 70, ẹlòmíì dẹ̀ lè má ní rárá. So kò mí pé anything ṣẹlẹ̀. So ìwọ òbí, ìwọ ọkùnrin tó wà in your 60s, tó ara ẹ̀ ò gbé fúkẹ́ bíi tìgbà kan mọ́, ó wà normal, ó wà normal, ó wà normal. Ẹ wá jẹ́ kí n sọ fún yín, béèyàn bá ṣe ń dàgbà sí níná ìfẹ́ máa ń dínkù sí. Gbogbo àwọn "I love you" in your 60s yẹn, ó lè náà wá jà, ó lè ní, ó lè, ó lè ní. Iná ìfẹ́, bó bá ṣe ń dàgbà sí ló máa ń jó lọlẹ̀ sí. A máa jó lọlẹ̀ lára obìnrin, ó máa ń jó lọ sókè lára ọkùnrin. Òun ló yẹ pé àwọn ọkùnrin, bó ṣe bá ń dàgbà sí náà máa ń gọ̀ sí. Bó ṣe ń dàgbà sí náà máa ń gọ̀ sí. Bóbìnrin bá ń gbọ́n, bóbìnrin bá ṣe ń dàgbà sí, ó máa obìnrin ètè yẹn máa gbòòrò sí ni. So ìwọ ọkùnrin, ẹ jẹ́ kó rí yín pé lọ́bìnrin kan bá dé, kọ́kọ́ béèrè lọ́wọ́ ara ẹ pé tó o bá ní nǹkan kan lọ́wọ́, ṣé wọ́n máa ní "I love you, love you"? Kò máa ti truck. Ẹ wo àwọn wedding tó wà láwùjọ yẹn.
Kó máa ti truck, kó máa ti truck, kó máa ta wóróbo lẹ́nu ẹnu ọ̀nà shop. Ṣóbìnrin kan máa wá sọ pé "My husband" àbí "I love you" àbí òun fẹ́ fẹ́? Olè náà wá jà, olè ní olè. So ìwọ tó bá ti wà your 60s, lọ bẹ̀ ìyàwó ẹ̀ padà. Tó bá fẹ́ fẹ́ ìyàwó ọjọ́ alẹ́, tó o bá ti fẹ́ your 50s, àsìkò ó ti bọ́, ó ti bọ́, má lọ ṣe mọ́. Òṣì ó lè ní kí wàá kọ̀ rí pé iṣẹ́ tó o ṣe láyé, ẹni tí ò bẹ jìyà, àwọn tó bẹ jìyà gan wọn ò jẹ́ tó ẹni tí ò bẹ jìyà. Olè náà wá jà. Ilẹ̀ Danabit Homes and Properties, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rà, ẹ jọ̀ọ́, ẹ kàn sí mi, àyè wà láti san díẹ̀díẹ̀. Ilẹ̀ wọn ní Ẹ̀pẹ́, ní Kétu, níbi tẹ Ẹ̀pẹ́ ní ilẹ̀ wọn, ẹ lè gbá dé Kòròdú. Àyè wà, 1.7 million ní first 2 weeks. Then lubricant yẹn, tó bá dé, màá jẹ́ kẹ́ mọ̀. Mo kàn máa kọ́ fún àwọn èèyàn kọ̀ọ̀kan pé kí wọ́n lọ try ẹ̀, kẹ́ wá padà wá fún mi ní feedback. Àwọn gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ti ṣe kinní lórí platform mi náà, máa gẹṣin lọ, ẹ wá fún mi ní feedback o. So máa ṣe máa gẹṣin lọ show bóyá ọ̀la àbọ̀túnla. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣàlọ́, mo sì lè padà wá. Ó lè àwọn tó bá fẹ́ fẹ́ 60 plus, ó lè náwó ajá. Irọ́ ni. Ìwọ ọkùnrin yẹn, bèrè lọ́wọ́ ara ẹ̀, tó bá ń ti truck, ṣé ó máa wá fẹ́ ẹ? Nítorí fàárọ̀ ṣe lọ́bẹ̀ ìyàwó ẹ padà, jẹ́ kí ìyàwó ẹ fi gbágbá ẹ lórí. Ó dàbọ̀.